Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Akónílé akálejò, akí gbogbo ojú tó ń wò wá níbi gbogbo tí ẹ ti ń wò wá, bóyá ọkùnrin ní, bóyá obìnrin ní, bóyá ọmọdé ní, bóyá àgbà ní, gbogbo yín òun náà là ń kí níbi gbogbo tí ọwọ́jà ètò yìí dé. Ètò Obìnrin ni Mí òun náà ló ń dé sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gba àwo bọ̀. Ẹ a ti dé lórí ètò Obìnrin ni Mí láti ṣe kíni, láti dá yín lárayá, láti kọ́ yín lẹ́kọ̀ọ́. Èmi àtàwọn baby girls náà la wà lórí ètò bá a ṣe máa ń ṣe, nítorí pé ẹ mọ̀ pé ẹ gígọ́ kì í ṣe kíni, kì í dágbó ṣe. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun ló bá dé. Èmi Rachel Roberts, aya Abíóyè, ọmọ wọn nípínlẹ̀ Delta, ìyálóde of Chelsea, ìyálóde of London, ẹni tó lùwà wò ṣùṣù tó ṣe kíni, tó bùkún fún. Èmi náà ni mò ń kí í káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èmi nìkan kọ́ mo wà lórí ètò. Àwọn kan wọ́n dẹ̀ ti ń fojú ẹgbẹ́ kan wò mí, wọ́n ṣà ti wọ́n ti ń sún, wọ́n ti ń sún, wọ́n ṣà ń mí sẹ́gbẹ́ kan bí mo ṣe ń kíra mi. Àwa ò rí kankan, bẹ́ẹ̀ ni àwa ò gbọ́n kankan, ṣùgbọ́n kó má dàbí ẹni pé mo burú àbí bóyá mo ní ìgbéraga, ẹ jẹ́ afáwọn náà láàyè kan ṣe kíni, kan kí ẹ̀yin ará lé.
Ẹ̀yin aráalé, àwa ò bẹ́ẹ̀ nìkan kan jà, ó kàn jẹ́ pé à lójoojúmọ́ wọ́n dẹ̀ máa sọ pé àwọn ìyálóde of Chelsea, ìyálóde àwa gan, ìyálóde of Manchester, àwa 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 bá yín dùn kọ̀kọ̀. Ẹ̀yin aráalé, ẹ kú báwo ni, ẹ kú déédéé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kí orúkọ tèmi kò yí padà, ṣókí lọ́bẹ̀ ògè. Mi ò ń ṣe àwọn kan tó dẹ́n pé orúkọ wọn máa ń gùn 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 bíbí kíní. Ọlọ́ládé aya Ọ̀kẹ́ ẹgẹ́ tí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà, ó tún wá lọ mú ọkọ lẹ́gbàá. Ẹ rí i pé
Èmi náà mọ́kọ lẹ́kìtì, kí ló dé? Ó ti tó, kí ló ṣẹlẹ̀ gangan?
Combination yẹn ó wọnú ara wọn, ẹgẹ́ tí ẹ
kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ máa calm down, ẹ máa ní sùúrù.
Ẹ jọ torí Ọlọ́run, ẹ̀yin ara lè ṣe báwọn kíra wọn. Mi ò yọnu sọ nínú gbà tó ń kíra wọn o.
Ṣé rí, àwa là ń fight fún gender equality àbí kíní kan equality àbí àlàṣe ìdọ́gba, kí gbogbo ẹ̀ kó máa ṣe kíni, kó máa dọ́gba.
Ṣé gbọ́? Ó dáa.
Ẹ sọ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀yin fẹ́ ọkọ láti Niger àbí wo lẹ́yìn tí fẹ́ kọ yẹn náà.
Abẹ́ rí nǹkan báyìí, Abẹ́ rí nǹkan.
Mo fẹ́ ọkọ láti Èkìtì. Òjòwú lọmọ Lọ́ládé yìí.
Èmi ò jowú o, èmi kàn sọ tèmi ni, mi ò jowú.
Òjòwú ni ẹ́.
Ẹ̀yin wá lè káàbọ̀ sórí ètò òjèrè.
Èmi kàn ní mo ní ìbéèrè kan fún ẹ.
Pé kí ni?
Lẹ́ẹ̀kan mo pera mi ní Ìyálóde of Chelsea. Oní Ìyálóde of kílẹ̀ pera ẹ̀ lẹ́ẹ̀kan?
Mo ní èmi ò sọ pé ìyálóde, mo ní àwa gan a lè jẹ́ ìyálóde of Manchester.
Lọ́ládé tí ó ti mọ nǹkan tí mo fẹ́ sọ, ó ti mọ̀. Mo kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó sọ pé Ìyálóde of Manchester, ṣé Manchester City ni àbí Manchester United?
Mi ò mọ, akọ akọsọ ni adèlè jẹ́ ìyálóde of kí ni, London.
Ẹ à ń pín London, èmi nìkan ni ìyálóde kan.
Ṣe gbọ́?
Fákàn kan, Rachel kan, Àyàbíòye kan, òun nìkan náà ni.
Ṣe gbọ́? Àwa ọwọ́ ní ó dà, ó ní òun ìyálóde, àwa ayaba.
Ẹyẹ méjì ìjàṣà.
Ẹ mọ̀ kí ta bá ń gbé ká wò ó, ayaba ó ga ju ìyálóde lọ.
Wo lè gboyè lọ́wọ́ Queen Camilla, òun gangan òun láyàbá, òun láyàbá ìlú yẹn.
Ó lè sún sẹ́gbẹ̀ẹ́ fún mi kó ní àwọn ọmọ yìí yẹn wo ṣùṣù kí n kàn sún sẹ́gbẹ̀ẹ́ fún pé wá
Ayaba Bàrúwá lélẹ̀ tí mo wò yìí. Àbí bóyá aya a lè pè é láyàbá Èkó gan, ọba Èkó wà. Kó má di pé Mr. Ọ̀kẹ́ máa lọ fọlọ́pàá gbé ọba, kó má di pé máa lọ fọlọ́pàá gbé ọba.
Ó lè dọ̀la kan ní Mr. Ọ̀kẹ́ ní
Eléko of Èkó.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀.
Òun eléko, òun lélẹ́nìyàn Èkó.
Ká ní o ò lọ dọ́gbọ́n sí ni o mọ̀ nǹkan tí mo fẹ́ bí ẹ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni kò dárúkọ àwọn pléyà márùn-ún ní Manchester yẹn.
Èmi ò sọ nǹkan kan, èmi kàn sọ pé a lè, èmi ò sọ pé lóòótọ́ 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 lóòótọ́.
Tẹ́ ti ń ṣe ìyálóde. Ó kàn dùn mí pàlè dá kínní padà sẹ́yìn ní ìsìn ni àbá dá padà kẹ́yìn ara lé kẹ́rì pé ọ̀tọ̀ ni tí wọ́n wí.
Ó ṣàfẹ́ tí ọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ó dá ìyálóde bọ̀lẹ̀ jẹ́. Ìyálóde bọ̀lẹ̀ jẹ́. Ẹ ṣáà lè jẹ́ ìyálóde everywhere.
Ìyálóde ààfin ilé ọkọ mi, mi ò bá ẹnì kankan ò lè bá mi dùn yẹn. Tó ti tán bẹ́ẹ̀ yẹn?
Ẹ gbà mí o, Ẹ gbà mí o.
Full stop.
Ẹ̀yin aráalé, ẹ gbà mí o.
Full stop.
Ẹ gbà mí o.
Ẹnìkan ò lè bá mi
Ṣé èèyàn máa jẹ́ ìyálóde láàfin ààrẹ nígbà tí olórí, ṣé olórí wà ń bẹ̀ ni? Olórí mi wà ń bẹ̀ tá a mọ̀.
Èmi ló lórí, Èmi ni ìyálóde, èmi ni kí ló ń pè, èmi ni princess, èmi ni gbogbo ẹ̀ nínú ààfin ọkọ mi, ẹnìkankan ò bá mi dùn.
Òun ni Minister of Finance. Òun ni minister.
Tó ti tán bẹ́ẹ̀ yẹn.
Ó pọ̀.
Tó ṣe rí bẹ́ẹ̀ yẹn.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Tó bá ń ké bóyá mo sọ pé ìyálóde of London àbí ìyálóde of kìnnì kan kìnnì kan, wọ́n lè ẹnìkan lè sọ pé àìrọ́ ni mo ti jẹ́ rí àmọ́ láàfin ọkọ mi, èmi nìkan, èmi nìkan náà ni.
Ìyálóde, olórí ọ̀kẹ́, ayaba ọ̀kẹ́.
Èmi lẹ́ ń ké sí.
Ìyáàfin ọ̀kẹ́.
Èmi ni.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará lẹ́yìn náà, ṣe kí ni ẹ morúkọ tí ń kẹ́ wọ́ mọ́ra, kẹ́ máa pè é jẹ́. Wọ́n bá ṣe ń pè yín báyìí, kẹ́ máa dáhùn. Bá jẹ́ ìyálóde Ọ̀ṣun lẹ fẹ́ jẹ́, bóyá ìyálóde kó má di pé ìyálóde gangan gangan.
Àwọn bá yín ibi tẹ́ wà.
ọmọ àfọlọ́pàá kó everybody.
Ìyẹn ni ò ní dáa.
Ẹ wò ó.
Ọlọ́run máa yẹ ká káwọ́ sẹ́yìn ká máa rojọ́ pé ìgbà wo ló di ìyálóde, ìgbà wo náà fi ẹ́ joyè láyé.
Wàá wá dàbí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí wọ́n mú táwọn ọlọ́pàá gbé láìpẹ́ ní orí ẹ̀rọ ayélujára torí àwọn erékeré prank tí ó ń ṣe. Wà wá sọ pé mò ń ṣeré ni o.
Mò ń ṣeré ni.
Mi ò sí ń bẹ̀ o. Irú ìyálóde London sí mọ̀ pé wọ́n lóye yẹn ń bẹ̀. So tọ́ba tí King Charles gan, ọba ilẹ̀ ọba Charles tó bá gbọ́ pé ìyálóde á kọ ẹ̀hẹ́n, ah, òye yìí dẹ̀ ó dẹ̀ dùn.
Ó lè ní kán kúkú Create ọ́fíìsì kan fún bẹ́ẹ̀ yẹn.
Yorùbá láṣà. Kí ló ń sọ yìí? Yorùbá láṣà wá ní ah, bí dẹ̀ ṣe jẹ́ ìyálóde yẹn, ká wá wéèyàn kan láti orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá tí yóò máa jẹ́ tí yóò máa wà ní ipò yẹn, pé àṣà Yorùbá ó ṣe kí ni, ó wu ni, ó lẹ́wà.
Nípò yẹn. Bẹ́ẹ̀ ni náà. Bẹ́ẹ̀ ni.
Ó rí ojúde ọba.
Ó mú mi-
Ah, Yorùbá máa dùn.
Oh.
Hey, Ọlọ́run ọba.
Tó bá rí àwọn aṣọ òfì yẹn.
Kékeré Ìjẹ̀bú Ó dùn mí pé Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ òfin nígbà òun ló yẹ kó wá ṣojú àwọn, kó wá ṣojú àwọn Ìjẹ̀bú.
Wọ́n ṣe ń lọ. Ah, Yorùbá. Á ní Kékeré Ìjẹ̀bú, owó ni.
Àgbà Ìjẹ̀bú ńkọ́?
Owó ni.
Ni.
Ah, ẹ àwọn aṣọ òfì yẹn bó ṣe lọ, bó ṣe lọ.
Wọ́n Ṣe àwa ń wù ẹ́ kò ṣe rí jọ́ tèmi tiẹ̀ wò mú kan.
Ah.
Kí ló dé tí mo wá kí ló dé tí mo wọ ṣòkòtò àti ṣẹ́ẹ̀tì lónìí?
Kí ló dé? Báwọn kan ṣe ń
Ṣé ń dàbẹ́ pé kí n lọ gbé òfì, kí n ṣe kí n kí bọ̀ ọ̀run kí kí n máa sọ díwùkẹ́.
Báwọn kan ṣe ń lọ làwọn míì tún tẹ̀lé wọn. Ah, ah, wàá
Ní ẹgbẹẹgbẹ́ ni, lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Wọ́n wá gbé àṣà yẹn, wọ́n wá gbé báyìí, wọ́n gbé lárugẹ, wọ́n tó fi bọ́tà sí, wọ́n fi icing sí, wọ́n fi ṣúgà sí, wọ́n fi iyọ̀ sí, wọ́n fi magí sí, wọ́n fi gbogbo ẹ̀ sí, kó lè ṣe kí ni, kó lè
Kó lè tún dùn àrùgà.
Bó dẹ̀ ṣe yẹ kó ṣe wà ní bó ṣe yẹ ká máa gbé àṣà wa lárugẹ. Àwọn ẹlòmíràn ní mi ò lè wọ bùbá o, mi ò lè wọ ṣòkòtò, mi ò lè dé fìlà, kí ni kí ló ń ṣe? Ah, wọ́n má sùn lé.
Ṣe ti wá rọ̀rọ̀ ìró yẹn lóòótọ́ ń ṣe àwọn kan wà tó máa ń sọ pé à mi ò lè wọ ró nígbà táwa náà ń dàgbà, tí wọ́n bá ró, tá a bá fẹ́ lọ, bóyá lọ òkú àbí a lọ wedding kan tí mọ́mì mi pín bá gbé ìró àti bùbá lé mi lọ́rùn, àwọn òkìkí lè gbé ó lé mi lọ́rùn ìbá àwa máa túró, àwa máa túró.
Ẹ má jẹ́ kí èmi ó parọ́ fún yín o, èmi ò fẹ́ràn ìró àti bùbá o.
ẹ rí pé Èmi náà ò fẹ́ràn ìró àti bùbá. Kò sí pé Wàhálà ẹ̀ pọ̀.
Kì í ṣe pé bóyá mo kórìíra ẹ̀. Ṣé mọ̀ pé ṣé wàhálà ẹ̀ pọ̀, mi ì rorò tó bẹ̀. Nǹkan tí ò dẹ̀ jẹ́ kí n fẹ́ràn ìró ni pé ó nígbà kan nílé wa tó yẹ pé àìní yẹn pọ̀, tó yẹ pé mi ò ní skirt ẹyọ kan báyìí yàtọ̀ sí uniform mi, top nìkan mo ní. Mo sì jẹ́ ọmọ tó jẹ́ pé kì í fẹ́ ní òbí lára pé ẹ ra ilé fún mi, ẹ ra tọ̀hún fún mi.
Ẹ ra ilé fún mi.
So ìró ni bá ti délé tí mo bọ́ uniform báyìí, máa ti sọ̀rọ̀ mọ́dì, máa wọ top, tán. Nǹkan tí màá wọ̀ ṣúlẹ̀ nìyẹn. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, ó lọ fún bí ọdún 4 tó yẹ pé àwọn òbí mi gan wọn tiẹ̀ ṣàkíyèsí torí pé mi ò béèrè, mi ò sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣe kí. So gbogbo ìgbà yẹn ó ti jẹ́ kí ìró ríro kó sú mi, kó rùn sí mi. So ní ìsìn tí bá sọ pé mo fẹ́ ró, ah, orí bá kan mo ró kan níbi òkú bàbá ọkọ mi. Ah, ìròyìn ò táfojúbà, bí mo ṣe ń kó sókè ni mò ń kó sẹ́gbẹ̀ẹ́.
Ah, wàhálà tó wà ńbẹ̀ náà nìyẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti rorò tí tìsàlẹ̀ bá ti yọjú tòkè lọ, òró dáadáa ní ẹ́. Wọ́n tún bá mi tún ró, wọ́n so pa kí n tó rìnrìn ẹsẹ̀ 10, ó tún ti dàrú.
Ó ti lọ sí kíní. Wàhálà tó wà ńbẹ̀ náà nìyẹn. Bọ́ àmọ́ nísìnyí báyìí, Láyé òde ní báyìí sìn wá rí pé àwọn èèyàn ṣì ń ró ìró àti bùbá, àmọ́ wọ́n ti wá ṣe sí ọ̀nà míì.
Mo tún wá dàbí ìyá ọlọ́mọ 8.
Wọ́n ní wọ́n wọ ìró skirt, wọ́n ní wọ́n ń ṣe ó lè kú.
Ìró Ó lè kú.
Wọ́n á ní wọ́n èyí tó fi máa ṣe bùbá yẹn tó máa gùn dé pé wọ́n á rọra ṣe débi báyìí.
Ara débi báyìí.
Wọ́n á ìró ọ̀hún, wọ́n á fi okùn sí i lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé ìwọ gan tó bá rẹ́ni yẹn gan, ní tí ìró ọ̀hún fi máa jẹ́ ìró lásán, wọ́n á tún bá wọn fi design sí ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ní kẹ́ni kí wọ́n ti ń pè, wọ́n á tún kóṣẹ́ sí, wọ́n á ṣe gbogbo ẹ̀.
wọ́n wọ́n á to stone sí. Ah, ah.
Bí a bá ń wo gbogbo àwọn kinní yẹn náà, àṣà kò lọ, kò lọ, wọ́n kàn tún fi, wọ́n á ní wọ́n fi a touch of modern kinní.
Kò ṣe pé kò lọ.
Kò sí nǹkan tó wà ńbẹ̀ kéèyàn kẹ̀ṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n ń kóṣẹ́ sáṣọ láyé àtijọ́ náà. Ó pẹ́ tí wọ́n ti ń kóṣẹ́ sáṣọ. Ṣé bá a sọ kinní náà, ṣebí ṣé òfì ló ń wọ̀ tẹ́lẹ̀ ni láti bẹ̀rẹ̀? Ṣebí àwọn kan náà lọ́lọ́run fún lọ́gbọ́n tó pé tá bá hun òwú yìí, hun òwú yìí, hun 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 hun, tá a kógi jọ, tá a ṣe gbá kan, tá a ṣàwọ́ kan, á fún wa ní nǹkan báyìí, ó dẹ̀ ṣe.
Ó rí wípé ọ̀rọ̀ òfì yẹn, ó rí pé nísìn nínú àwọn ìgbéyàwó tá à ń ṣe ń sìn, òfì làwọn ìyàwó ń wọ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á fi rán, wọ́n á fi gbẹ́ style tó jẹ́
Ẹ mọ̀ nǹkan tó tún wá ṣe kínní ni pé òfì yẹn ó ti wá ní oríṣiríṣi ẹ̀dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé oníjọ́ kan láìpẹ́, bí oṣù 3 sẹ́yìn, mo lọ sọ́dọ̀ màámi, mo máa rí àwọn òfì kan lé wọn. Mo ní, "Ha, òfì ẹyọ kan yìí, agbádá ló máa fi ṣe fẹ́ lómi nísìn," torí gèlè ẹyọ kan ṣo yẹn, Ọlọ́ládé, ó wúwo. Ó wúwo. Ìpele ẹ̀ ìgbà yẹn, ó dà pé ìpele wọn yàtọ̀ sí tìsín. Márùn-ún, òfì márùn-ún ni wọ́n tò papọ̀ tó fi ṣe ìpele.
Wọ́n tò papọ̀.
In fact, ó tó mi ró, kì í dẹ̀ ṣe àsọdùn. Ó tó ró pé kó wọ bùbá, kò dẹ̀ fi ṣe, ó lè kú, ó máa wọ̀, kò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀. Mo wò ó yẹn báyìí, mo ní, "Ah, ó wúwo, kíní yìí pọ̀." Ṣùgbọ́n nǹkan tí wá yàtọ̀ sí tayé àtijọ́ yẹn, ó ti yàtọ̀ sí tìsín. Àwọn èèyàn ti mọ̀nà tó fi máa ṣe tó máa fẹ́lẹ́. Àwọn ọkùnrin làánú wọn tiẹ̀ máa ń ṣe mí, tó máa wọ agbádá.
Wọ́n máa wọ
agbádá, wàá ṣègbéyàwó tán, gbogbo èjìká.
Gbogbo apá máa Rẹ. Ó mú mi rántí agbádá tọkọ mi wọ̀ nígbà ìgbéyàwó wa. Láti ọjọ́ yẹn, kò tún fi sọ́rùn mọ́, torí fún kí ni agbádá òun ó wúwo. Kí ló dé? Bẹ́ẹ̀ ló ń pẹ́ ló ń tọ́ bá ti ní kọ́jú, bẹ́ẹ̀ ló ń kó báyìí, ló ń kó báyìí. Mi ò tiẹ̀ mọ bí tágbádá òun wà gan bá.
Gbogbo kínní náà la máa fi mọ̀ pé àṣà àti ìṣe ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣe rí, ó máa ń mórí yá, ó máa ń mórí wú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn 24th century kìíní kan, nígbà tí wọ́n rí àwọn àwòrán tó jáde láti ojúde ọba, àwọn ìlẹ̀kẹ̀, àwọn ìrùkẹ̀rẹ̀, àwọn ẹ̀ṣọ́ tó gbé àṣà Yorùbá yẹn tó gbé yọ gidi, làwọn èèyàn sọ pé, "Ah, nǹkan bẹ̀." Ẹ mọ̀ nǹkan tó dé wá yà ní lẹ́nu jù ni pé kí ẹlòmíì lè wò pé à Kristẹni ni mí, Islam tèmi gbà wọn, Kùránì sọ pé ká máa wọ earring o, Bíbélì sọ pé ká máa wọ ìlẹ̀kẹ̀ o, kìíní kan. Àwọn kan tún wà níbẹ̀ tí wọn ò lo gbogbo ẹ̀ṣọ́ yẹn, tó dẹ̀ ṣe ń kán tó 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 lára.
Gbogbo ẹ̀ṣọ́ yẹn.
Kí ni pé torí pé wọ́n kàn múra dáadáa bó ṣe yẹ kí ọmọ Yorùbá àtàtà bó ṣe yẹ kó múra. Ṣe rí bàbá méjì àti touch ẹ̀ up, àwọn kan wọ jumpsuit, àwọn kan wọ gown tó short, àdẹ̀wé gèlè, àdẹ̀rà wọ heels wá sí.
Àbí?
Gbogbo ẹ̀ náà la fi ń ṣe kí ni, la fi ń gbé àṣà wa lárugẹ, bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn.
Ó yẹ kó wà nìyẹn o.
Ẹlòmíì ṣe ń gbọ́ nípa ojúde ọba yẹn fún àpẹẹrẹ. Ẹlòmíì ò mọ̀ pé ojúde ọba wà. Mo ní
Ó wà, bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ máa ń dá mi lọ́rùn bó ṣe jẹ́ pé ọdọọdún ló máa ń ṣe kinní yẹn.
Kò ń yẹ. Nǹkan tí mo dẹ̀ fẹ́ràn lára àwọn ọmọ Ìjẹ̀bú kan wà ní UK.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o, wọ́n máa ń wálé.
Kódà UK dá kan wà ní Antarctica. Ẹ mọ̀ Antarctica, ibi tó tutù jù nílé ayé tó jẹ́ pé àwọn penguin ló ń gbé bẹ̀. Gbogbo èèyàn tó wà níbẹ̀, mi rò pọ̀ pé 100 kan wà níbẹ̀, wọ́n á délé.
Wọ́n á délé. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, wọ́n á lọ ṣe.
Wọ́n á wá ṣe kí ni? Wọ́n wá kí ọba.
Wọ́n dẹ̀ ti máa ń múra sílẹ̀ fún ètò yẹn pé ah, báyìí báyìí báyìí, wọ́n ti máa plan wọ́n bá ṣe fẹ́ ṣe lélẹ̀ ìdílé kọ̀ọ̀kan.
Báyìí la ṣe fẹ́ ṣe é.
Ah, mo kí àwọn tó máa ń dáná ṣe, tó máa ń ṣe agbátẹrù kí wọ́n ti pè yàn.
Wọ́n gbìyànjú.
Ó dẹ̀ ṣe, ó ṣe dandan bóyá àwọn Ìjẹ̀bú láti ní wọ́n ti ń ṣe, bóyá kí àwọn ìlú wa kéékèèké, àwọn ìlú àwa bí àwa tá a wà ní kíní.
Ṣóde mọ̀ Ọlọ́ládé, àwọn ìlú yẹn náà ní àṣà tiwọn o, wọ́n ní àwọn ojúde titi wọn, àmọ́ àwa la kì í fẹ́ ẹnu sí àbí à kì í polongo ẹ̀.
Titi wọn. Àkíyèsí sí.
Ó ní kan tí wọ́n máa ń ṣe ní Oǹdó, ọdún kan tí wọ́n máa ń ṣe ní Oǹdó, mi ò rántí orúkọ ọdún yẹn, àbí mi tiẹ̀ mọ̀ ní kí n sọ. Tó bá ti ń ṣe ọdún yẹn, wọ́n máa gbé powder rẹpẹtẹ wá, wọ́n máa da powder síra wọn lára, gbogbo ojú máa funfun.
Oǹdó náà máa ń ṣe ọdún Ẹ̀kímògún o.
Wọ́n sọ Ah, ọdún Ẹ̀kímògùn tún wà, yẹn tún yàtọ̀. Wọ́n á sọ fún èèyàn kan pé ṣé mọ̀ pé àwọn òyìnbó ń ṣerú nǹkan tó jọ báyìí ní orílẹ̀-èdè Spain? Ó ní ọdún tòmátò tí wọ́n máa ń ṣe, ọdún tòmátò tá à ń sọ tòmátò, wọ́n máa ju tòmátò bára wọn, tó jẹ́ pé nígbà tí wọ́n bá ṣe tán, tán ṣọdún yẹn tán, gbogbo àdúgbò wọn máa run tòmátò, wọ́n máa sọ tòmátò, wọ́n á ju bara wọn, wọ́n á fi ṣeré, gbogbo wọn á jọ kọ́ ọmọ olùbọ́, inú everybody á dùn. Lórílẹ̀‐èdè India, àwọn náà ní Festival of Colour. Ìyẹn ṣe ọdún kí ni kí n pè báyìí, wọ́n mọ ẹ fẹ́ pè é ọdún colour. Ṣe rí, ó láwọn kíní powder kan bí èlùbọ́ báyìí Tí wọ́n ti lọ̀ lóríṣiríṣi colour, lóríṣiríṣi red, green, blue, purple, wọ́n máa máa dà síra wọn lára, wọ́n á fi ṣeré.
Colour,
Ọdún kan ni èrò dẹ̀ máa pọ̀, gbogbo wọn ló máa jáde síta, àtẹni tó ti gbẹ̀sìn o, àtẹni tí ò gbẹ̀sìn, gbogbo wọn lọ́jọ́ máa ṣe.
Gbogbo torí pé wọ́n mọ̀ pé àṣà wọn nìyẹn.
Kíní ó dẹ̀ jẹ́ nǹkan tí àwọn oníròyìn tí wọ́n máa ń lọ lọ́dọọdún láti lọ ṣe àkójọpọ̀ ìròyìn yẹn. So irú eléyìí tí wọ́n ṣe lóńdó tó jó ní powder yẹn, kí ló dé tí a máa ṣe Àgbélárugẹ ni.
Tá a máa ṣe.
Ní mo mọ̀ pé nílé Ifẹ̀ wọ́n láwọn ọdún tí wọ́n ń ṣe, ó ní ọjọ́ tí ọba ò kí ń jáde, ó ní kinní kan, ó ní gbogbo àwọn àṣà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó yẹ ká máa gbé lárugẹ, káwa tiẹ̀ náà ká tiẹ̀ sọ pé nǹkan tiwa léléyìí, káwa náà ká ní kínú wa dùn, kájọ fi gbéra
Òun ló ṣe pàtàkì tó jẹ́ pé bá a ṣe sọ lẹ́ẹ̀kan, tó jẹ́ pé àwọn ojúde ọba yẹn, àwọn tó wà ní òkè òkun, wọ́n sì máa ń padà wá sílé. Ó ṣe pàtàkì kó jẹ́ pé ká mọ̀ pé tá a bá kúrò ní ìlú Nàìjíríà wa tá a wà yìí, ibikíbi tá a bá bára wa, ká má gbàgbé, torí àwọn míì wà tí jẹ́ pé tán bá ti lọ, tán bá ti kúrò ní Nàìjíríà, wọn ò tún sọ èdè Yorùbá mọ́, àbí kán sọ èdè ìlú ẹ̀, kán sọ Ìgbò, àbí kán sọ òyìnbó pàràpàràpàràpàràpàrà.
Wọ́n máa rún bí bisikí.
Ó dẹ̀ ṣe pàtàkì pé ká máa gbé èdè wa, ká máa gbé lárugẹ.
àṣà wa
Ó lẹ́nìkan tí mo rí tó ní ẹni ọ̀hún ti wà ní London báyìí sìn, láti kó tó kúrò níbí, àṣà máa sọ pé, "Ah, kí ló dé tó máa ń sọ Yorùbá sọmọ yìí, máa sọ òyìnbó sí?"
ìṣe wa.
Á ní níbo? Ní láíláí sẹ̀, Yorùbá yóò máa lò wọ́n máa fi máa bá sọ̀rọ̀ láì mọ̀ pé wọ́n fẹ́ lọ sí òkè òkun.
Bó ṣe yẹ kó wà nìyẹn. Ibẹ̀ ló máa parí sọ̀hún.
Nísìsiyìí tó ti wá débẹ̀, ó ní tó bá ṣe, táwọn ọmọ yẹn bá ṣe yámayàmá, tóun bá bá wọn wí, òun máa ń bá wọn wí ní Yorùbá ni. Tóun bá ti bá wọn wí, àwọn tó wà ń bẹ̀ wọ́n á ní, "À, kí ló sáré sọ fọ́mọ ẹ̀ Ṣe kí náà ti ń pè báyìí?
tó fi sáré dáhùn?"
Ó nítorí tó bá sọ òyìnbó, tó bá sọ pé, "I will hit you, I will ṣe kiri kan," ọlọ́pàá ń bọ̀ wá gbé ẹ.
Bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n tó bá sọ ní Yorùbá, Àwọn ará wa.
èdè tá a jọ mọ̀ Tó yẹ pé tó mọ̀ nǹkan tó ń ṣe.
Tó bá rántí, mo sọ kinní kan fún ẹ láàárọ̀ yìí, mo ní téèyàn bá báyọ̀ sọ̀rọ̀ lédè ààrẹ,
Bẹ́ẹ̀ ni, ó máa ń tètè.
Ó máa dàbí ìgbà tán fìṣó kan pamọ́ bẹ́ẹ̀ ni. Tó bá ti báyọ̀ sọ̀rọ̀ lédè tẹ́ni yẹn gbọ́, ó máa wọlé sí ẹni yẹn létí kíá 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 ló máa tètè yé.
Sẹ́ni yẹn létí.
Àmọ́ tẹ bá lọ sọ, "Don't do this."
Kàtẹ kó tiẹ̀ má di pé afẹ́sáré sọ nǹkan àṣírí.
Move away from there. Michael, move away. A ní o kúrò bẹ́ẹ̀ tí
Àní kó tiẹ̀ ká tiẹ̀ má lè sọ nǹkan àṣírí fọ́mọ wa àbí fún ẹbí wa pé àmì ìfẹ́ kí ẹni etí kẹta gbọ́, Ká má lè sọ nǹkan àṣírí fún wa, ká sọ pé èdè Gẹ̀ẹ́sì la fi fẹ́ máa sọ, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni etí kẹta gbọ́, etí kẹjọ á tún gbọ́. Wọ́n ti ń bà nǹkan jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ jẹ́ á lọ sókè, ká lọ ṣe kí ni, ká lọ ṣẹ́ mi mú. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká dójú ọjà. Nígbà tí a bá padà dé, a ní àlejò pàtàkì èyí tí yóò darapọ̀ mọ́ wa. Tẹ́ bá ṣàkíyèsí, a ti ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe lórí ètò yìí látẹ̀kọ́ ẹ̀. Nígbà tí àlejò wa bá dé, yóò ṣe nǹkan tí yóò gbé àṣà wa lárugẹ. Nígbà tí tó bá ṣe tán, a ó fojú a ó gbọ́ nípa bí ìrìn àjò wọn ṣe rí. Tá a bá tún gbọ́ bí ìrìn àjò wọn ṣe rí tán, àwọn náà wọ́n ó bá wa dá sí ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí, ẹ̀yin ará ilé, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a ti sọ̀rọ̀ lọ sẹ́yìn, a sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe, pé ó yẹ ká máa gbé àṣà wa lárugẹ níbikíbi tá a bá ti bára wa. Ó jẹ́ Yorùbá o, ó jẹ́ Ìgbò, ó jẹ́ Haúsá o, ká má gbàgbé ilé, ká má gbàgbé èdè wa, ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè, àṣà àti ìṣe, kí káṣà wa kó má bàa di nǹkan àfọwọ́rọ́ sẹ́yìn. Àmọ́ nísìnyí tá a wá padà dé, Aya Abíóyè sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé tá a bá padà dé, a ní àlejò kan fún yín. Bẹ́ẹ̀ àlejò ọ̀hún dẹ̀ ti wà ní ìkàlẹ̀ báyìí. Tẹ bá rí àlejò wa ẹ̀ tá a gbé wá fún yín lénìí, tẹ bá ń gbọ́ pé èèyàn lẹ́nu, Ẹnu pọ̀, àwọn gangan ni àwọn orúkọ wọn. Àwọn wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí o. Bẹ́ẹ̀ jẹ́ kí n sọ orúkọ wọn fún yín. Wọ́n ní orúkọ àwọn ni Ambassador Ìmísí Eléwì. Tẹ́tí gbọ́ yẹn rí? Ambassador Ìmísí Eléwì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Tẹ́tí wípé wọ́n jọ ẹni tó lẹ́nu.
Ẹ má jẹ́ kí gbogbo ẹ káàbọ̀, ẹ ṣe púpọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má kò jẹ, ẹ má fọ́, ẹ má ṣe kí ni, ẹ má fọ́. Ṣe rí bọ́ ṣe wà yẹn, bọ́ ṣe wà yẹn. Wọ́n ní ẹ mọ̀ pé àwọn wòlíì àtàwọn olùṣọ́ àgùntàn wọn máa ń sọ kíní kan, wọ́n ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Àṣẹ tẹ̀lé,
Tó bá lanu báyìí, tó bá lanu báyìí, ṣe bẹ́ẹ̀ gbọ́rúkọ tó pè wọ́n, Ìmísí Eléwì. Ẹ mọ̀ kí èèyàn máa jẹ́ ìmísí, kí ni ìtumọ̀ ìmísí?
Àwọn eléyìnbó á ní inspiration.
Pé ó tọ̀run wá.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni ẹ tí wọ́n máa kéwì pẹ̀lú ẹ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ń gbénú.
Combination yẹn.
òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Àmọ́ ẹ̀ ń kàn aṣọ yìí, ó yẹ kó size mi torí ẹ má kàn sására ọkùnrin torí ó ṣeé ṣe kó miss, tó wá dẹ̀ ti miss bóyá bóyá èmi ni mo ṣe.
Kí ló dé? Ìlẹ̀kẹ̀ wọn gan lásán gan.
Èyí tá à ń sọ náà nìyẹn pé ká ṣe kí ni, ká gbé àṣà wa lárugẹ.
Èyí tá à ń sọ náà nìyẹn o. Bẹ́ẹ̀ni, àgbàṣà.
Ẹ wò ó, ká tẹ̀síwájú, ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ kíké ewì. Ẹ jẹ́, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú nípa iṣẹ́ kíké ewì yẹn, ẹ jẹ́ a sáré lọ sókè lọ́nkà ṣe mú. Nígbà tí a bá padà dé, ẹ wàá là wá lọ́ọ̀yẹ̀ nípa iṣẹ́ ewì kíké. Ṣé side hustle ni àbí main hustle? Ẹ̀yin aráalé, à ń padà bọ̀, ẹ má yí kúrò bẹ́ẹ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ní Mí náà la ṣe wà lórí ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, a ti fi ojú àlejò wa hàn yín. A sì sọ fún yín wípé àlejò wa yóò sọ̀rọ̀ nípa iṣẹ́ ewì. Nígbà tí wàá sọ̀rọ̀ yìí, á tún wá lọ mọ́ àṣà àti ìṣe Yorùbá tá a ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan. Àlejò wa, mo sọ kíní kan ká tó lọ sókè lọ́hùn, mo ní ṣé side hustle ni? Ojú wo lẹ́yìn fi wo kíkéwì? Torí èmi mọ̀ pé ní bóyá bí ọdún 10 sẹ́yìn àbí ọdún 10 sẹ́yìn, kì í ṣe nǹkan tó gbalẹ̀ kan bó ṣe gbalẹ̀ kan sí. Ó ti gbalẹ̀ kan nígbà kan rí, bó ó dà pé àwọn èèyàn wá wò pé, "Ah, old school ní kíní ìjàre, ẹja pátì." Àmọ́ àwọn ẹ̀yin kan ẹ̀kan tó wà wò pé ẹ̀ẹ́n, àwa la ní kíní, àṣà wa ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ á tún gbé jáde. Nísìnyí èmi wá rí pé, àwa rí pé ọ̀pọ̀ èèyàn ló tiẹ̀ tí wá fi ń ṣe iṣẹ́ ṣe, kì í ṣe pé bóyá wọ́n kàn ń ké lásán fún àwọn ẹ̀gbọ́n wọn àbáwọn àbúrò wọn. Ojú wo lẹ́yìn fi wò? Ǹjẹ́ ó jẹ́ iṣẹ́ tí èèyàn lè mú ní ọ̀kúnkúndùn pé à, nǹkan kan ṣo tí mo fẹ́ máa ṣe lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé ènìyàn ara lé á dà fún ẹ?
Á dìgbà láti díẹ̀.
Ǹjẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀, àbí ó kàn jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé èèyàn lè yàn láàyò pé à, mo kàn fẹ́ràn iṣẹ́ yìí, ṣàjẹ́ kò máa ṣe kí n dẹ̀ ṣe máa ṣiṣẹ́ tíṣà mi lẹ́gbẹ̀ẹ́ àbí iṣẹ́ ìjọba lẹ́gbẹ̀ẹ́ kan?
Eléyìí tó bá wùyàn nínú méjèèjì. Tí mo ṣe jẹ́ akéwì yìí, mo mú iṣẹ́ yẹn ní òkúnkúndùn. Ewì kíké jẹ́ iṣẹ́ tẹ́ pé ó máa ń mówó wọlé, ó máa ń jẹ́ kéèyàn nókìkí, àwọn èèyàn máa mọ̀yàn sí Ẹni tí ò mọ̀yàn rárá, tí ò tiẹ̀ ríyàn rí, tó bá lọ wo péjì yàn, tó bá kọ́kọ́ gbọ́ ohùn yẹn ná, ó máa attract ẹ̀.
Wọ́n á dẹ̀ mọ̀.
Ewì kíké, mo lè máa ṣe iṣẹ́ mi mọ́. Kò ń ṣe dandan ni kó jẹ́ ewì nìkan ni mò ń ṣe.
nìkan Ṣoṣo.
Bí mo ṣe wà, makeup artist ni mí, mo máa ń kun ojú fáwọn èèyàn, mo dẹ̀ ń kéwì, mo dẹ̀ ń ṣe MC. So mo lè Mo lè ṣe
Ẹnà kan ń wọjà.
Gbogbo nìṣe.
Tó bá dẹ̀ tún wá wù mí pé mi ì ṣiṣẹ́ mi ìmọ̀ọ́sẹ̀, ewì nìkan mo fẹ́ máa ké.
Ó tó jẹun.
Ó tó jẹun.
Lóòótọ́.
Agbára Ọlọ́run.
Ẹjọ́ school bó lọ ti ń kọ́ bóyá.
Tẹ bá fẹ́ kọ́, mo máa ń kọ́yàn náà.
Ẹ jọ̀ọ́, báwo ni ìrìn àjò yín ṣe wá ṣe tó ṣe dẹ́n pé ẹ wá bára yín nídìí Ewì?
nínú ewì kíké? Ṣé ẹ mú ní ìran ni? Ẹ mọ̀ pé àwọn ìran kan wà wá ní àyàn ṣe kinní kan, ìlú ní tiwọn.
Ìran mi ò kéwì rí. Kò séèyàn tó ń kéwì nínú ìran wa. Mo nífẹ̀ẹ́ sí àṣà ilẹ̀ Yorùbá gidi gan, mo dẹ̀ fẹ́ràn láti gbé àṣà Yorùbá lárugẹ. Torí ẹ̀ ni mo ṣe tún Karabọ̀, mo tún wá ní ẹ̀bùn kíké ewì. Mo ní ohùn rẹ̀. Mo wá jáde lọ láti wá ìdí, láti lọ ṣe ìwádìí nípa àṣà, nípa àwọn oríkì ìlú. Mo lọ ṣe ìbéèrè ní àwọn ìlú kọ̀ọ̀kan, ìlú kan sí ìlú kejì, láti lọ béèrè àwọn oríkì ìlú láti mọ̀ sí i.
Èmi tiẹ̀ ti fẹ́ béèrè pé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ nígbà tẹ bá ń kéwì yẹn, báwo ló ṣe máa ń jáde, níbo lẹ ti máa ń rò ó sí? Ṣùgbọ́n dàpẹ́ ti mẹ́nu bà á díẹ̀. Ṣé èmi wá fẹ́ béèrè, yàtọ̀ sáwọn oríkì yẹn, ṣé wà láwọn àfikún, ǹjẹ́ àyè wà fún táwọn olóyìnbó ń pè ní creativity, ipe à mo rò pé jẹ́ n tún fi magí yìí sí, jẹ́ n fi iyọ̀ yìí sí, àbí kí n fi ata yìí sí kó lè tún ṣe kínní, àbí oríkì yẹn nìkan ṣá, àbí àwọn nǹkan tó jẹ́ bíi Yorùbá, ògidì Yorùbá nìkan ni ẹgbẹ́ lẹ máa ń gbẹ́kẹ̀lé láti fi ké ewì?
Kò ń ṣe dandan ni kó jẹ́ Yorùbá nìkan. Bí mo ṣe máa ń kéwì, mo lè kéwì lórí key, lórí keyboard.
Lóòótọ́? Ìyẹn ní pé tí n bá gbé sí key Sí nísìnyí, ẹ wọlé sí key yẹn.
Saxophonist lè máa play. Lágbára Ọlọ́run. Tí saxophonist bá ń play nǹkan tí band mi fi dá yàtọ̀.
Ewì eléyìí ó lọ Harvard o. Ẹ̀yin aráalé, ewì eléyìí ó lọ Harvard, ó lọ Harvard, ó lọ Cambridge. Ẹ tẹ̀síwájú.
Nǹkan tí band mi ta fi dá yàtọ̀, tí n bá ń kéwì, mo lè ní kí keyboardist àbí saxophonist kó máa ṣe lọ, màá dẹ̀ máa lọ lórí ẹ̀.
Kó máa fún yín láwọn chords yẹn, ẹ dẹ̀ máa tẹ̀lé. Ha.
Nǹkan tá a fi yàtọ̀, because nítorí pé àwọn èèyàn wọ́n lérò pé tá a bá ń kéwì, ó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan Yorùbá, bóyá àwọn olóòṣà ló ń kéwì. Irọ́ o.
Ojú wo lẹ́yìn wá fi ń wo àwọn tí ò lè kéwì sórí key, tó yẹ pé tó ní dùrù bá tẹ, tó bá fún wọn ní key C àbí F, wọ́n á gbọ̀nà Ọ̀yọ́ àbí kán gbọ̀nà
Àwọn lọ báyìí. Wọ́n á gbọ̀nà
Àwọn náà lè kéwì bẹ́ẹ̀.
Màídúgùrí.
Ìgbà míì ó dá lórí òde téèyàn bá pèèyàn sí. Òde tí mo bá ń lọ ló máa determine pé bóyá o, ah, mo fẹ́ lo saxophonist àbí mo fẹ́ lo keyboardist ń bẹ̀. Tó bá jẹ́ live performance, tó jẹ́ orí ìtàgé gangan, tó yẹ pé àwọn èrò ń bọ̀ ń bẹ̀, a lè kó lé ká tán lé tajátajá, tàgùntàn tàgùntàn, ká kó saxophonist, ká kó keyboardist, ká kó níjó, ká kó nílù, ká kó ní backup elégbè, ká kó wọn dání. Àmọ́ tó bá jẹ́ pé surprise là ń lọ, mo lè lo ohùn mi nìkan. Èmi dẹ̀ ní kí n kéwì nìkan náà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ torí yín ò ní wú kí n má lo keyboard.
Ọ̀rọ̀ wíwú yẹn ló fẹ́ jẹ́ kí n béèrè yìí pé ẹ mọ̀ káwọn míì wà tó jẹ́ pé wọ́n á wò pé kí ló ń ṣe, what's the kí ni big deal nínú
Kò yé mi, kí lẹ̀ ń sọ gangan náà?
Kí lẹ̀ ń ṣe, kí ni gangan? Báwo lẹ ṣe máa ń ṣe tó jẹ́ pé àwọn èèyàn wọ́n á tó bá ti gbọ́ yín, Àwọn tí ò ní, tí ò like gbogbo àwọn kinní yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n á wò pé, ah, nǹkan tárábìnrin yìí ń ṣe, ó ṣe kinní ẹ̀dẹ̀wọ̀n.
Wọ́n á fọ́.
Káwọn ẹlòmíì wà tó jẹ́ pé bí àtẹ bá sọ fún pé, ah, oye tí mo fẹ́ gbà lélẹ̀, á wò pé kí lẹ fẹ́ ṣe gangan, Wá fún mi ní báwo lẹ ṣe máa ń convince àwọn customer yẹn, client náà máa pè é àbí?
Kí la gbé, kí la jù?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ẹ mọ̀ pé téèyàn bá ti di professional nídìí iṣẹ́, ó máa mọ bó ṣe máa fi Àjàsà sí ewì tó ń ké. Tí n bá kọ́kọ́ wọlé tí mò ń júbà gan-an, ẹ máa ti máa rí ìyàtọ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé Ìmísí lórúkọ mi, Ìmísí Eléwì. So mo máa ń ṣe àwọn ìmísí kan máa ń mí sí mi tó yẹ pé tí bá ń fi sí gan, ẹ̀yìn gan oríkì ìbọ̀rọ̀ kìíní bẹ́ẹ̀ ṣe pupa yìí, tí bá kò sí bí mo ṣe fẹ́ pè yín ní apọ́nbẹ́kọ̀rẹ́ ẹ̀yìn mẹ́nugun kínní kan, ìbàdí àràn awẹ́lẹ́wọ̀ obìnrin tẹ̀ ní kọ́kọ́ máa sọ pé ee ee ee, orí yín máa wú ni.
So ó dà pé ó wá dàbẹ́ ni pé àṣírí tó wà ń bẹ̀ ni pé oníkan táwọn olóyìnbó máa ń pè ní èèyàn lè relate pẹ̀lú nǹkan ní tó ní ṣe pẹ̀lẹ́ nìyẹn, tó yẹ pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pé tó ń sọ ẹni àwọn pé, ah, èmi gangan gangan ni wọ́n bá wí, òun ló máa ń fa orí yíyá yẹn.
Oríkì bọ̀rọ̀kìnní.
Àmọ́ èmi wá ní apá kan tí mo tún fẹ́ lọ, ìyẹn ni pé nísìnyìí ẹ mọ̀ pé a ti ń wọnú ara wa, Yorùbá ń fẹ́ Ìgbò, Ìgbò ń fẹ́ Haúsá. Ṣé ó ṣeé ṣe wípé kí n wò pé okay, fún àpẹẹrẹ ńsìn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jókòó síwájú yìí, ọmọ Delta lèmi, Ìsókó ni mo ti wá. Ṣó ṣeé ṣe kẹ́dẹ̀ kéwì fún mi?
Ìbá mo oríkì ìlú yín, mo lè kì í.
Lédè Yorùbá?
Bẹ́ẹ̀ ni, but Tí mo bá ń kéwì, èmi o, mo máa ń fi òyìnbó sí i.
Ìyẹn ni pé nísìnyìí ewì ò dálé dandandandan pé kó jẹ́ ọmọ Yorùbá
Kódà kí n máa kọ lọ́rùn
Jẹ́ ọmọ Yorùbá.
lẹ fẹ́ kéwì fún.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹni tẹ fẹ́ kéwì fún, tẹ bá ti fòyìnbó sí ààyè.
Mo máa ń kéwì fún ará Delta. Tí má ti rí i pé ẹnìyẹn kò ń ṣe Yorùbá, kò dẹ̀ ní oríkì ìlú, a máa mọ àwọn nǹkan kan tá a máa fi sí tí ewì yẹn, tó bá jẹ́ album la fẹ́ ṣe fẹ́ ní àbí jingle, tó máa fi kún.
Yorùbá
Ṣe rí nǹkan kan tó wà lọ́rọ̀ ilé ayé yìí, wọ́n ní innovation àbí necessity is the mother of invention. Bí èèyàn bá ṣe nílò nǹkan sí, bẹ́ẹ̀ ni Ọlọ́run máa fún ẹ lọ́gbọ́n pé wo jẹ́ tètè járe ẹ̀, kó tètè wá solution sí kinní kí owó lè ṣe kinní, kówó lè wọlé. Ẹ ká tó tẹ̀síwájú, ṣe rí ẹ máa wá ẹ máa kéwì yẹn fún ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ sáré ké fún wa ní ìṣẹ́jú péréte. Ẹ bá ṣẹ̀ṣẹ̀ gbà mí sí ní o, ṣùgbọ́n tí mo bá rí pé ó ń gùn jù, máa ń lago. Ẹ mọ báwo olùṣọ́ ṣe máa ń lago téèyàn bá ti pẹ́ jù. Ẹ sáré ké ewì díẹ̀ fún Kaftan Television Yorùbá.
Ẹ̀rí Kaftan TV láwa níbí lóde ètò ní ọmọ àròjọ òjòyè. Ìmísí Eléwìrè, ìyá ọmọ ìyá Sílífà. Ìmísí Eléwì, ọmọ àròjọ òjòyè, mo gbáre mi débi nítorí Kaftan TV náà níjàre. Kaftan TV ooo, tẹlifíṣàn tó gbáyìí káàkiri gbogbo àgbáláyé. Kaftan TV tí wọ́n wí, Kaftan TV tí wọ́n sọ, iléeṣẹ́ tó gbayì, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ rere, Kaftan TV ooo. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àṣà, èdè, ìṣe wa eléyìí tó jẹ́ ojúlówó, mo ní Kaftan TV lẹ́wọ́ sí ti gbọ́. Kaftan TV tó gbayì káàkiri ni mo mú pé lọ́wọ́lọ́wọ́. Kaftan TV yọ, wọ́n ṣe bọ́ọ̀sù ló yọ. Kaftan TV yọ, wọ́n ṣe bọ́ọ̀sù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ dé oṣù abara bíntín. Kaftan TV yọ, wọ́n ṣe bọ́ọ̀sù ló yọ.
Orí ṣẹlẹ̀ lè tẹ́kọ̀ọ́ yìí, a máa gé jáde. Bàbá ti gé jáde, à á pò pọ̀, à á pò dáadáa. Tá bá ti pò dáadáa, á wàá fi ránṣẹ́ sí ọ̀gá iléeṣẹ́ wa kán lè mọ̀ pé ah ah, eléyìí ó ṣe kí ni, ó ní agbára. Àlejò wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo mọ̀ pé gbogbo àwọn tó ń gbóhùn wa, gbogbo àwọn lọ́wọ́ bọ́tìn wa lẹ́yìn, àwọn bíi Mr Waheed àti Tọ̀míwá, orí wọn á máa ṣe kí ni, á kàn ṣáà máa wí pé ah ah, kí ló ṣẹlẹ̀? Ṣé Kaftan TV yìí náà ní ẹ? Àwa náà ni, àwa náà là tó bẹ̀, òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè lọ nísìnyí. Tá a bá padà dé, ẹ wọ́n á tún ṣe ti ètò yìí fún wa. Nígbà náà, ẹ̀yin aráalé, ẹ ní àǹfààní láti pè wọlé sí orí ètò láti bá wa dá sí ohun tí à ń sọ lónìí, ṣíṣe kíké ewì àti àṣà Yorùbá. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣẹ́ mu. Nígbà tí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Ẹ̀yin aráalé, tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a ti sọ̀rọ̀ lẹ́sẹ̀yìn lẹ́ẹ̀kan bí mo ṣe sọ, a ti sọ̀rọ̀ àṣà àti ìṣe gbogbo, a tún sọ, a tún mú àlejò wa. Àwọn tó ti darapọ̀ mọ́ wa ti rí pé àwọn àlejò wa, a sọ tẹ́lẹ̀ pé àlejò wa lẹ́nu bẹ́ẹ̀, àlejò wa dẹ̀ ti ó ti gbé ọ̀sán gbọ́, wọ́n ti gbé wa travayé, wọ́n tún sì máa gbé wa lọ sí àwọn the higher level. Àmọ́ kó tó di pé ẹ tún gbé wa lọ sí point tá a mọ̀ láti mọ̀ point ẹ̀ tó fẹ́ gbé wa lọ báyìí tẹ̀, wọ́n ní ìbéèrè kan tí mo fẹ́ bi pé ohun tí
Lọ́ládé, dákun má bínú. Ẹ̀yin aráalé, ẹ láǹfààní láti pè wọlé ní ìsìn sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ ìmóhùnmáwòrán yín. Ẹ bá ní ìbéèrè tẹ́fẹ́ bí ara àlejò wa, ẹ tètè pè wọlé ká lè ṣe kí ni. Mo rí ìpè kan tó wọlé ń sìn, ṣùgbọ́n ẹ ṣì máa gbìyànjú kẹ́ má wò pé bí a network kò dáa.
Máa gbìyànjú kẹ́ pè wá wọlé, kẹ́ bá wa dá sí.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé a tún lọ sí orí ewì kíké, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín, àlejò wa, pé ohun tí ẹ fi ohun yẹn, ohun yìí tẹ́ fi bá wa kí ohun yẹn kí ló òkè ṣé lórí mi ń wú ló ń wú?
Ohun yẹn, ó ní
Mo fẹ́ bèèrè pé
Àwọn nǹkan wà tó yẹ pé kó máa sùn, tó bá kàn gbọ́, wàá jí ni pé ní Níbo ló ti bọ̀ tá nìyẹn?
tó bá wà Ìwọ ó tó bẹ́ẹ̀.
Ẹ jọ ojú ara yín.
Ṣé àwọn ọmọdé kó tún máa tún jẹ́ kó máa sùn sí Ṣé ẹ mú ohun yìí bẹ́ẹ̀ lẹ ṣe gbé wá ni, àbí ẹ tún lọ fún ìdánilẹ́kọ̀ọ́, training tó àwọn aláwọn ibẹ̀, àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń lọ fún wọ́n á ní voice over training, ẹ get?
Irọ́, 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 irọ́. Voice training,
Ṣé ẹ tún lọ fún training ni, àbí bẹ́ẹ̀ lohùn yín ṣe rí?
Mo ní oríṣiríṣi ohùn. Kò sí, mo lè kọ hip hop gan.
Ló bá tán.
Mo ń kọ afro.
Ó ṣẹlẹ̀.
Mo ń kéwì.
Ó ṣẹlẹ̀.
So oríṣiríṣi ohùn mi, ó pín sí ọ̀nà tó pọ̀. Mi kò fẹ́ máa yí kiri yí kiri, ó ní ò jẹ́ kí n máa kọ hip hop gan. Torí ẹ̀ mo ṣe dúró lórí ewì àti afro jẹ́ẹ́jẹ́.
Ṣé pé ẹ lè kọ hip hop báyìí?
Mo lè ṣe àpẹẹrẹ méjèèjì gan sí.
Tí ó bá kí n ṣe pé bóyá àsìkò wá lè wá.
Ní ìṣẹ́jú àyà 10.
10.
Ọ̀yá.
Ẹ fún wa ní ẹ ju hip hop fún wa.
Ẹ ju hip hop fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ìmísí eléwì lélẹ́yìí o, ọmọ àrọ́jòjòyè, mo gbáre mi dé, ìbà, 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 ìbà. Ọbì kọ́sítọ́mọdé bá wọlé tí ojú bá àdẹ̀rọ̀ àmúṣọ, ìbà. Àti àgbàlagbà tó bá wọlé o, ìbà ló yẹ kojú ìbà. Mo múra àgbàtàrà gan, mo múra àgbàtàrà àgbà, mo kọjá sí ilé alágbàdá o, ló jẹ́ ní pé asalaamualeykum, ẹ̀yọ́ ọmọ gbòòrò, sílẹ̀kùn, ọmọge tí kúnú lé. Wọ́n fẹ́ lọ bá sọ̀rọ̀.
Come on.
Táwọn ọmọ yẹn bá ṣáṣẹ́, ẹ tẹ̀ wọ́n ní fúrọ̀, tọ́ba láwọn ò ṣáṣẹ́, ẹ fi wọ́n lẹ̀ sí.
Ẹ má tẹ̀ wọ́n, ibi tẹ́ sọ́dẹ̀ yẹn ti gbà. Ẹ ṣe, ẹ ṣe, àwọn ọmọdé wètò. Ẹ jẹ́ àgbépè, ẹ jẹ́ àgbépè, ẹ jẹ́ àgbé. Ah, òrè o, òrè àbí ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀. Ah, ó ti rè.
Wọ́n á pè wá padà, ẹ dákun, ẹ pè wá padà.
Ẹ pè wá padà, ẹ jọ̀ọ́.
Kó tó di pé a tún lọ sí ìbéèrè.
Ah, ẹ tẹ̀ wọ́n ní kíni?
Ẹ má tẹ̀ wọ́n ní nǹkan kan o, ẹ má tẹ̀ wọ́n.
Hip hop ní lóòótọ́, ó ti yé mi. Ẹ má tẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Ohun tẹ́ fi kọrin yìí báyìí sí, ó mú mi rántí, ṣé máa ń kọrin fáwọn oyè àwọn eléré tíátà? Ẹ mọ àwọn orin tó máa ń kọ lẹ́yìn.
Soundtrack. Mo máa ń ṣe, mo ń ṣe soundtrack, mo ń ṣe MC, gbogbo lòwò ní mí.
Ha, gbogbo ní ṣe.
Ìmísí eléwì, gbogbo lòwò ló máa ń pè.
Ẹ wò, Ẹ jẹ́ àwa so mọ́ àṣà Yorùbá torí mi fẹ́ ká má ṣaláìsọ. Ẹ jẹ́ àgbépè iná. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ máa, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ee, alẹ́ wá pera yín lápè tán báyìí, ó yẹ bá wa dá sétò.
Ẹ wo, nǹkan tí mo ń retí ni àlejò yìí, bó ṣe máa bá wa kì wọ́n lórí ètò Obìnrin Ni Mí lẹ́yìn.
Ẹ ti gbọ́ àlejò wa wọ́n ṣe gbọ́ àlejò wa, wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa kì wá lórí ètò Obìnrin Ni Mí. Ṣe rí pé mi kọ́ ni mo sọ, àwọn aráalé ló sọ báyìí. Ẹ ṣeun tẹ́ bá wa pè wọlé. Ó yá, ẹ já tẹ̀síwájú. Mo ní pé mo fẹ́ ká sọ ọ̀rọ̀ yìí mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, gbígbé àṣà wa lárugẹ. Kí lẹ lè sọ nípa ẹ̀ ní ṣókí, torí àkókò tí ẹ ti kó wa ní pápá mọ́ra?
Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun, ó ṣe pàtàkì. Ẹni tó bá bí nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, tó dá lójú pé "Ah, ọmọ Yorùbá ni mí o, ilẹ̀ Yorùbá sì náà bí mi sí", kódà kó jẹ́ ọmọ Yorùbá kan kó máa gbé nílùú òyìnbó gan-an, ó nílò láti gbé àṣà Yorùbá lárugẹ. Yorùbá ṣe pàtàkì gidi gan. Àṣà Yorùbá, ó jẹ́ àṣà tó yẹ pé kò sí àwọn Ìgbò, àṣà wa máa ń wù wọ́n ni. Ìgbà tá à ń bọ̀ lénìí, ìlẹ̀kẹ̀ yìí tán ṣe rí lọ́rùn mi, àwọn èèyàn kàn máa ń ti máa ń ní òde, torí mi ò ń wọ aṣọ já, mi ò ń wọ aṣọ lọ. Àmọ́ tí n bá wọ aṣọ lọ nígbà míì, táwọn èèyàn bá rí mi, wọ́n á máa, ah, àwọn olóyìnbó wọ́n á ní, "I love this dress, I love this dress." Nǹkan tí gbogbo èèyàn, àṣà, ìṣe, aṣọ wíwọ̀, àṣà aṣọ wíwọ̀, àṣà ìkíni, àṣà ìsọmọlórúkọ, àṣà ìbọ̀wọ̀ fágbà.
Bá a ṣe ń jẹun, abọ́ tá a fi ń jẹun gan pàápàá.
Gbogbo ẹ̀.
Bá a ṣe ń ṣe rí ẹ̀, Kọ́píkọ́pí wa kàn pọ̀ ni. Bá ṣe ń jẹun gan a ti yí padà, kó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Síbí náà fi ń jàmàlà ń sìn,
Síbí náà fi ń jàmàlà, kí la gbé kí la jù. Àmàlà tó yẹ kẹ́ tẹ̀ láàrin, kẹ́ tẹ̀ láàrin, kẹ́ bu ewédú yẹn, kẹ́ bu àbùlà, kẹ́ bu ọbẹ̀ sórí, kẹ́ kẹ́ fọwọ́ jẹ ṣé báyìí, kẹ́ kó jẹ kó jẹ kẹ́ bu sínú àwọn kíní yẹn.
Ọlọ́run mi fọwọ́ Àṣà wa gangan nìyẹn.
Ó dà kí mo ara mi ti ń ṣe bákanbákan, ìjọ kí àwa obìnrin.
Ẹ kí àwa obìnrin ni mí.
Obìnrin níyọ̀ nínú ilé.
Ọmọ afẹja yẹn ẹja lè mi ní oríkì wa nìyẹn, mi mọ̀ tán bọ̀ ẹ ṣáà.
Obìnrin, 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 obìnrin ni wá o. Obìnrin dára láwùjọ àwọn èèyàn. Bó jẹ́ pupa ni, bó sì jẹ́ dúdú. Obìnrin gbàyì láwùjọ gidi gan. Nínú ilé, lóde, nílé ọkọ, nínú mọ̀lẹ́bí, obìnrin ṣe pàtàkì. Obìnrin ni wá o. Àwọn ò kì í sọ obìnrin burúkú. Obìnrin alálùbáríkà wù là wá ń ṣe. Obìnrin rere, obìnrin gidi, obìnrin tó jẹ́ wípé òun la látìlẹ́yìn ọkọ. Obìnrin òun náà ló ń di ìyàwó. Omidan òun ló ń di wúndíá, òun ló ń di ìyàwó. Tó bá ti wá di ìyàwó tán, òun la látìlẹ́yìn ọkọ. Mo múra gbá tara gbá, mo múra gbá tara gbà, mo délé alágbàlá, àṣẹ gbangba lálágbàlá wà tó gbé gbá dání. Mo kọjá sílé alágbàlá, ọ̀rọ̀ di ìkanra, mo gbàgbá lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ di ìkanra. Àtìgbà àtìgbà tí mo gbà lọ́wọ́ alágbàlá, òun ni mo gbé wá fún gbogbo obìnrin nílé ayé o. Gbogbo ojú tó wò wá o, tẹjọ́ bí ìrìn ojú ẹ̀yìn ò ní fọ́, etí ẹ̀yìn ò ní di, ọwọ́ yẹn mọ̀ bàrẹ̀ mu. Obìnrin rere o, obìnrin ní mi o, mi ò kí ń so obìnrin olóṣì, obìnrin rere lèmi ń ṣe, obìnrin rere lèmi ń ṣe, obìnrin rere lèmi ń ṣe, mi ò kí ń ṣe obìnrin oníyà, obìnrin rere lèmi ń ṣe.
Ẹ ṣeun o. Ẹ̀yin ará lé tẹ̀ ń pè wọlé, ẹ túbọ̀ pè wá sí o. Ẹ mọ̀ pé a lè gbé pé bọ́ ṣe ń kí ẹ ká má lọ ba ìmísí yẹn jẹ́. Ìmísí yẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ túbọ̀ wá pè wọlé sí yẹn, a ó máa retí ìpè yín. Ẹ wo àlejò wa, àkókò tí kò wà ní papamọ́. Ẹ máa kí èmi o, eléyìí tẹ́ ṣe yẹn sí tóbìnrin ni mí ni ẹ̀, so mi ò mọ̀ pa Lọ́ládé o, mi ò mọ̀ bóyá òun fẹ́ orí kí o bọ̀ èmi o. Ẹ jẹ́ bá mi kì mí bá tẹ̀ ṣe bóyá bí sentence bíi mẹ́ta tẹ́ bá ti ń kì mí yẹn. Ọ̀gá mi kan wà, Janet Akínwálé ni wọ́n, Olúwájú wọn lọ Akínwálé, ẹ bá mi jù sáàrin ẹ̀ báwọn Lọ́ládé, òun ló máa fẹnu ara ẹ̀ ní oníkànnì kinní kan tí ń ṣe kinní kan.
Kí lorúkọ yín, ìyá mi?
Rachel Abíóyè. Aya Abíóyè ni mi ò bọ̀, Robert gangan lórúkọ mi, bẹ́ẹ̀ lu Abíóyè yẹn kó má dàbẹ̀ pé mi ò nífẹ̀ẹ́ ọkọ mi tó.
Èèyàn Ọlọ́ládé.
Èèyàn Olúwájú àtẹ̀yàn Olúwájú wọn lọ Akínwálé.
Ẹ̀rí Rachel náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin mẹ́nu gbọ́ arẹwà lóbìnrin, beautiful lady ni mo ń kí lọ́wọ́. Akíkanjú obìnrin tí mo ń ṣiṣẹ́ kí ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Ayé wàwà wẹ́lẹ́wà obìnrin ìbàdí àrán, ẹ̀yin fúnjowó, ẹ̀yin mẹ́nugún, ẹni tí ọkùnrin kó lọ́nà tó bọ́ ẹkún. Ó ní bẹ́lẹ̀ yóò bá jẹ́yà mi, a sì ìjálẹ̀ mi. Rachel ooo, èèyàn Ọlọ́ládé ooo, màmá mi, èèyàn tó gbà yìí láwùjọ ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin fúnjowó, awẹ́lẹ́wà obìnrin, ẹ̀yin mẹ́nugún, ìbàdí àrán, ẹ̀rí obìnrin rere, àpọ́nbẹ́pọ̀ rẹ̀, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi o. Èèyàn Ọlọ́ládé o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi o. Èèyàn Ọlọ́ládé Rachel ṣàmù ń pè o.
Mo ń jẹ́.
Ẹ ṣáà sọ pé Rachel ṣáà mọ̀ pé èèyàn ẹ kọjú sèmi gan, èmi Ọlọ́ládé fún ẹ kọjú sí mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ jọ̀ọ́, bá ti fẹ́ kí Ọlọ́ládé yẹn.
Ọ̀dà má bínú, kí lorúkọ tẹ yẹn wí fún mi kí n gbọ́ náà.
Ọlọ́ládé àyà ọ̀kẹ́ ṣọ́ọ̀ṣà lórúkọ tèmi.
Èèyàn Olúwájú wọn lọ ní o.
Kíní ọ̀hún, kíní ọ̀hún dún máa wí mọ̀rọ̀ níkùn mi ni. Òjòjò ní sọ̀wọ́ kọ́mọ̀lẹ́ nájà. Ìmísí eléwì mo ní kókókó lára mi lé. Nítorí Ọlọ́ládé o, ọ̀kẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí Ọmọ onílẹ̀ òbí Ìjẹ̀ṣà òṣèré.
Ẹnu wọn lówó.
Ìjẹ̀ṣà gbọ́dọ̀ wọn máa pa ẹ̀nàdà. Ìjẹ̀ṣà ní sí tòlótòló, ẹ̀rú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Èmi ò ní kàgbàjẹ̀ṣà kí n mọ́jòbí tó gbó kákáká. Ogúnràlú ni ó gbòbí ọ̀hún lọ́wọ́ mi. Ọmọ tẹ́nigbọ́lá, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, Ìjẹ̀ṣà tẹ̀mílẹ̀ ń bá torí ẹni wá, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà òṣèré ó lẹ̀ òbí ogunra lu ọmọ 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 mọdù wọn máa pa ànàdà ọba ọmọ òbòkun. Ẹ mọ̀ ìwé náà orin mi, ẹ̀yin lọ́mọ bó jáwé kan ẹgbà àákan, bó já méjì ẹgbà àájì, bó já mẹ́ta ẹgbà àáta, bó já mẹ́rin ẹgbà àárín, bó já márùn ẹgbà àárùn, bó já mẹ́fà ẹgbà mẹ́fà, bó já méje ẹgbà méje, bó já mẹ́jọ ẹgbà mẹ́jọ, bó já mẹ́sàn ẹgbà mẹ́sàn. Ìjẹ̀ṣà tó já 10 ló mẹ́rọ wá pé ọmọ wa mo bò òkúrẹ́ mi nítorí Ọlọ́ládé o, mo bò òkúrẹ́ mi Ìjẹ̀ṣà, mo bò òkúrẹ́ mi o, Ọlọ́ládé o, Ìjẹ̀ṣà òṣèré o. Àòye Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí, ọmọ wa mo bò òkúrẹ́ mi.
Ẹ ṣé àlejò wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wo, la máa fi lọ o. Ní ẹ níbi la máa fi àdàgbà ètò tòní ràn sí. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ará lé, káfíńre àti ayọ̀ pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ ní ọjọ́ Ẹtì ní dédé aago 4 sí aago 5. Orúkọ tèmi ńkọ́, Rachel Abioye. Èmi àti àwọn akẹgbẹ́ mi náà là ń kí n pé ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,